Olúwakẹ́misọ́lá Olúwatóyìn. Congratulations, Olúwakẹ́misọ́lá Olúwatóyìn. Ọdún ẹ̀ tún lè kàn sí. Ọdún ẹ̀ tún lè kàn sí. Kí wọ́n máa yọ̀, kó máa jó, kó máa ṣakọ ṣakọ ṣakọ. Olúwakẹ́misọ́lá ràtàtà tí mo rí. Olúwatóyìn ọmọ Martins Ayọ̀ọ́lá. Òní lọ́jọ́ àbíyọ̀sáyé. Àyálùwà dámilárè o, Ọ̀kẹ́wùsì. Màmá Olúwa dára sí mi o, màmá Olúwa dá mi lọ́lá. Ọmọ wọn láwọ̀ Èkìtì, aya wọn nìbàdàn. Ẹ̀gbọ́n Mọ́yọ̀sọ́lá, ẹ̀gbọ́n Rayọ̀mídé, aláṣẹ Martina Arena, ìlú Èkó lọmọ wa tó ti powó ajé wálé. Òní ọ̀la sùnbọ̀, ìyá Káyọ̀dé ló ń kí ẹ kú ọjọ́ ìbí. Òun ló ní you are serving the Lord of miracle. You know, yes you know. One day you are serving the Lord of miracle. You know, yes you know. Kẹ́misọ́lá
I'm serving the Lord of miracles.
Oh.
Yes, I know.
Okú oríire.
I'm serving the Lord of miracles. I know, yes, I know.
Kẹ́misọ́lá, ojú ẹ̀ sì rí, etí ẹ̀ ti gbọ́ sí, ẹnu ẹ̀ máa sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa. Ojú ẹ̀ ti rí, etí ẹ̀ ti gbọ́ o, ẹnu ẹ̀ máa sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa.
Ojú mi ti rí, etí mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀ iṣẹ́ Olúwa.
ẹnu ẹ̀ máa Iṣẹ́ tẹ́lẹ̀
Ojú mi ti rí, etí mi ti gbọ́, ẹnu ẹ̀ máa sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa.
Kẹ́misọ́lá, ojú ẹ̀ ti rí, etí ẹ̀ ti gbọ́, iṣẹ́ tẹ́lẹ̀dùmarè ṣe láyé ẹ̀ ó pọ̀, ó tún dá ẹ sí, ó mú ẹ̀rọ tuntun, ẹnu ẹ̀ kò sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa. Ojú ẹ̀ ti rí o, màmá Olúwa dára sí mi, màmá dá mi lọ́lá, ọmọ ayọ̀lá mi o, ojú ẹ̀ ti rí, aya Òkèdùsì o, Olúwa dá mi láre lónìí kí ẹ.
Ojú mi ti rí, etí mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa.
sọ̀rọ̀ Sọ̀rọ̀.
Ojú mi ti rí, etí mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa.
ó ti rí, Happy birthday, Olúwakẹ́misọ́lá Olúwatóyìn, CEO Martina Arena, courtesy Òní Ọlásùnbọ̀.